Tọ́ àfìgbà tí wọ́n gbé Àǹtí Bíọ́lá jáde o. It is well. Àǹtí Bíọ́lá ti jáde, wọ́n ti sọ̀rọ̀, wọ́n apologize, then wọ́n try láti explain ara wọn better so that people will understand our own take on this, so that people will not get it wrong and twisted. Wọ́n ti explain lẹ́kùnrẹ́rẹ́. Lẹ́yìn náà, a tún wá gbọ́rọ̀ ní tó jáde ní orí péjì Bàbá Kọ́lá Olóòtú. Kọ́là kan ni wọ́n sọ̀rọ̀ and ọ̀rọ̀ yẹn ó fẹ́ fara pẹ́ ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. So a máa gbọ́ gbogbo ẹ̀ nínú fọ́nrán yìí. Ẹ jẹ́ á fìkàlẹ̀ sí, ẹ jẹ́ á farabalẹ̀. At least gbogbo nǹkan táwọn èèyàn ń retí náà nìyẹn pé káǹtì Bíọ́lá kan jáde, kan sọ̀rọ̀ tàbí kan bring video yẹn down. Wọ́n ṣe tí kọ́kọ́ bring video yẹn down first. Lẹ́yìn ìgbà tán bring video yẹn down ní, I think like bí one hour or 2 hours later, òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá jáde tí wọ́n apologize, tí wọ́n sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ ńlá gbọ́ ní ìsìn. Ẹ jẹ́ á farabalẹ̀, ẹ jẹ́ á má ti lọ síbi kankan. Ṣé ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀rọ̀ tí Àǹtí Bíọ́lá sọ ni àbí báwo? Àbí ẹ jẹ́ á mú, ẹ jẹ́ á sọ títí Bàbá Kọ́lá Olóòtú last? Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ Àǹtí Bíọ́lá.
Hello everyone, good day to you all. This is an apology video to everyone that feels offended. I'm so sorry, I apologize. What happened is when Baba Ijesha just came back from prison, he told me he was back and I asked him, "Do you want to do an interview to apologize or to clear the air so that you can continue your life?" And he said no, that he wasn't ready. He has some things that he's doing. I said, "Okay." I didn't ask him again. Until he called me last week to tell me that, okay, now he's ready for an interview, that he wants to go to Chude's place, Kola Olawuyi, Oriyomi Hamzat, Ayefele, that these people have been calling him, that, but he has decided that he wanted to do it with me first. And I said, "Oh, thank you for the honor. No problem, sir." So I had the interview and that was it.
So that means pé Bàbá Ìjẹ̀ṣà gan tí wọ́n sì máa grant interview lọ́dọ̀ Oríyọmí Hamzat àti àwọn yòókù. So kì í ṣe pé bóyá, but then pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ayélujára yìí, I don't think Alhaji Oriyomi Hamzat want to give him any listening ears or maybe other interviewers, because wọ́n máa drag wọn bí. It is well.
I thought I was just an interviewer. My role is to interview him, hear what he has to say. I thought he would apologize, but he did not do so.
You see, you see now, that is it.
It is not
People, I mean, nígbà táwọn èèyàn ń bú Àǹtí Bíọ́lá tó ń sọ pé ẹ kí ló dé tó ń fi ṣe irú nǹkan báyẹn, kí ló dé most, I mean, you see now, she might not be aware, and this is it. Nǹkan tó ń sọ nìyẹn, wọ́n láwọn ò aware pé nǹkan tó ń fẹ́ sọ lélẹ̀. And I mean, iṣẹ́ wọn ní nǹkan tó ń bá sọ làwọn máa gbé jáde, so.
In my place to condemn him as an interviewer. The platform
Ṣe gbọ́ báyẹn? It's not in my place to condemn him as an interviewer.
I thought he would apologize, but he did not do so. But it is not in my place to condemn him as an interviewer. The platform is for the good and the bad. It's for both saints and sinners. The platform is not for only the people that you like. It's for the people that you like and you do not like. I am a mother.
Ẹ ti ń gbọ́ báyẹn.
I am a Christian. I am also a rape victim that it took me a while before I got over it. I have said that in my interviews over and over again. Yes, it took me time, it took me a lot of prayers, a lot of confession to get over it. So I will never enable anybody. The interview was not to exonerate Baba Ijesha or to agree with whatever he was saying.
Thank you, thank you.
Go and watch the video very well. There was a place he was telling me that, "Ah, Bibi, ó ń gún mi lábẹ́rẹ́ gan, ó dẹ̀ ń dùn mí o, ó ń gún mi lábẹ́rẹ́." And I said, "I'm sorry, sir. It is my job to ask you the right questions." I asked the right questions from him, which I thought that was the job of an interviewer. It was not.
Actually, that's the job of an interviewer. Ẹ ṣe nǹkan kan tí kò dáa ní gbogbo àwọn questions tẹ́ ń béèrè yẹn. It's just that people are not expecting Baba Ijesha to come out and start saying all these stories tán sọ. You did your job as an interviewer by trying to ask questions tó fi máa jẹ́ kí wọ́n sọ ohun tó ń jẹ́ òkodoro ọ̀rọ̀. But nínú òkodoro ọ̀rọ̀ tó ń sọ, àwọn how will I put it now sef, àwọn kan wà tó ń sọ tó yẹ pé is not the expectation of viewers, of public, of people watching, you understand? So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
It was the interview was not to exonerate him or for him to come and claim innocence on my show, because it was a crime that he's been convicted of. And I asked it, go and see the video again. I had to pull it down because I felt that a lot of people were angry. And I know that where I have gotten to with the show today is because of the support of the masses. I would Go and support people that they don't like. I do not support him at all.
That is good. I love what is happening right now. And I mean, ó yẹ ká respect Aunty Biola pẹ̀lú decision tó ń make yìí. Because platform wọn ni tó ti ń make owó, ibi tó ti ń make owó nìyẹn. For her to now bring that content down, we need to actually ká fún wọn lákòólé tó deserve.
Support him at all. I just felt that the platform is for everybody and it's okay for him to also say his side of the story and apologize. But since he did not do so, it is not in my position to condemn or to judge him because I know the masses will do that. I felt that he's been convicted. I brought Seun Egbegbe on the show when he came out from the prison, and people liked him. He got an encouragement from people. Some people even gave him gifts, and I thought that was what would happen with him. Do not forget that this man in question is also a senior colleague, and he was one of the people who encouraged me while coming up. So it is not in my position
To condemn him.
Embarrass him on the show. I just did my part as an interviewer. I didn't know that it would aggravate people's anger like that.
Thank you very much. Like, a sì máa gbọ́rọ̀ yẹn lọ. So gbogbo àwọn èèyàn tó ń tínú wọn ń ru lórí ọ̀rọ̀ Àǹtí Bíọ́lá, mo ṣe fídíò kan recently nísìnyìí tí mo ṣe last, tẹ́nìkan sọ wípé ẹ mo wà lára àwọn tó dúró mo tó fẹ́ wá ìṣubú Àǹtí Bíọ́lá because of that rubbish interview that she did, and I was like, kí ló ṣẹlẹ̀? Nítorí pé wọ́n interview, kò yẹ ẹ gbà mí, iṣẹ́ ti tàwọn làwọn ń ṣe. Why tinú inú fi máa bí yín lórí pé wọ́n ń ṣiṣẹ́ títí wọn? Òun náà lẹ ti gbọ́ lẹ́nu wọn nísìnyìí, iṣẹ́ ti tàwọn làwọn ṣe. Àwọn gan expect pé bóyá wọ́n máa jáde láti wá apologize or even be remorseful, a kind of, even tó bá yẹ pé wọn ò ṣe, tó bá yẹ pé wọn ò ṣe, but then a rí nǹkan tó ṣẹlẹ̀, a rí fídíò, as in attempted ni, like, ẹ fẹ́ it is well.
People's anger like that. But to everyone that feels offended, I am not, I am sorry. I do not agree with whatever he has done. I know the court has done their job. I wanted him to, I thought he was going to apologize, and he did not. It is not in my place to insist what he would say. I'm so sorry. I'm also learning from the job. I'm not a saint. I'm not a perfect person. I have tried as much as possible to bring joy to people. And a lot of people are insinuating that the video is to tarnish Iyabo Ojo's image. Abiola Ayomide Adebayo, I would never do that. If you know me, you know me very well, especially when it comes to my colleagues or anyone else. They have brought a lot of people have come on the show and they have hyped Iyabo Ojo before because she's like a sister to me. She's a colleague. She has come on the show before out of honor, out of respect for me. I would never do anything to bring her down. I intentionally didn't bother about that side, that part where he mentioned Bisi's last name, because I felt he wasn't saying anything bad about her. If I felt that it was going to come out like that, trust me, I would have removed it. Immediately he mentioned Iyabo Ojo's name, please go and check my reaction, because I thought he was going to say anything bad about her and I wasn't going to take that because I could fight for the cause that she fought for as well. But please forgive me. I'm not here to justify anything. I am a very peaceful person. If you know me, you know that about me. And I don't like controversies. I've avoided controversies throughout my show. I'll be mindful of the caption, even if it's caption that will call people to come and watch. As long as it's controversial, I don't want to use it.
I love this. I love this. And the aspect of Auntie Iyabo Ojo, if tá bá wò dáadáa lóòótọ́, nígbà tí wọ́n mẹ́nu bà Ìyábọ̀ Òjó case yẹn, mo rí reaction Aunty Biola, ó change gidi gan. Wọn ò fẹ́ accept. Wọ́n ń try láti dúró pé àbí ó máa sọ ọ̀rọ̀ tí ò yẹ kán sọ ni, but later on, ọ̀rọ̀ tán sọ kò really, ọ̀rọ̀ yẹn ò really jiná nínú dáadáa báyẹn náà, kò jiná nínú, ọ̀rọ̀ tán sọ yẹn ò jiná nínú. And even Àǹtí Ìyábọ̀ Òjó gan-an, ìgbà táwọn náà jáde, táwọn náà máa sọ̀rọ̀, wọn ò sọ pé àwọn against pé wọ́n jáde, wọ́n sọ mind wọn. Ní tí wọ́n sọ ni wípé, "Don't involve my children in whatever you are saying." Ṣé get the point mi báyẹn? And she said, yeah, that she can never, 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 never let, I mean, allow anybody to insult Iyabo Ojo, which I don't think it even happened in the first place, because I don't think that happened.
I quoted him. That was what he said. It was not a propaganda to go against Iyabo Ojo's film. Her film is coming up. Arinzo will sell by the grace of God. He will do well. Sis Iyabo Ojo, I love you, and you know it yourself. You know that I would naturally not do. I did not use you for anything. Your name was not called. I left it because I felt he wasn't saying the bad thing about you. It didn't occur to me the way that people are saying it now. But please also know that I am also learning. I don't know it all. I apologize to everyone that feels offended. I would never in my life, I would never be an accomplice to a pedophile or a rapist. I would never, not in this life or in the next life to come.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, gbogbo ẹ̀yin tẹ́ ń wish Àǹtí Bíọ́lá ní bad thing, ẹni tó sọ̀rọ̀ yẹn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run o, ṣé ẹ ti rí báyìí nísìn? Tí nǹkan bá ń dùn wá, ẹ má jẹ́ ká máa sọ negative ọ̀rọ̀ sáwọn èèyàn, especially àwọn celebrities àwọn, nítorí pé mo ń sọ, mo ní pé àwọn kan wà tó yẹ pé àmọ́ a kàn ń sọ ní nǹkan tá a bá rí lórí ayélujára ni àmọ́ là ń gbọ́, because and the way bí oníkálukú ṣe máa ń ronú, ó máa ń yàtọ̀ síra wọn. Bẹ́yìn tẹ́ ń wò mí, báwọn kan ṣe ń wò mí tán ń wo fídíò yìí, bọ́n ṣe ń rò ó yàtọ̀ sí àwọn míì. So a lè sọ wípé bẹ́ẹ̀ wá ṣe ń ro nǹkan yẹn, òun lè lòmíì náà gbọ́dọ̀ ṣe máa rò. Àwọn nísìn mọ́ ṣe sọ nísìn, wọ́n láwọn ò even think, àwọn ò rò lọ sọ́nà bẹ̀yẹn pé bóyá àwọn èèyàn máa take ẹ̀ báyìí. Ṣùgbọ́n ẹ mọ̀ ọ̀rọ̀ social media, gbas gbos left and right, àwọn kan máa sọ báyìí, àwọn kan máa sọ báyìí, so wọ́n dẹ̀ máa jọ gbogbo ẹ̀ together tó yẹ pé wọ́n máa exaggerate. Exaggeration gan ló ṣe pọ̀ lórí social media, kọ́ ló ń ṣàánú.
Not in this life or in the next life to come. I am a Christian. I am a mother. I protect the girl child. I protect children with the best of my ability. If you know the show very well, you will know that I have used it to fight for a lot of people, even when people are against me or against what I'm doing. So please, I apologize. Please forgive me. And see, Iyabo, I love you. I'm sorry if you feel hurt. I'm so sorry to all our fans, to everyone out there, to all mothers, all Nigerians, even in diaspora, that feels that I should not give him a platform. Please note that the platform is for the good and the bad. When Seun Egbegbe came, there was not so much controversies like this.
I love this.
Maybe because he apologized. It is not in my position to put words into their mouth. And please remember, this person is also my senior colleague. There's little I can do. I cannot make my guests uncomfortable, which I think I did to an extent. I have done that once or twice when people also criticize me that you don't do that to your guests. But please, in all of it, I acknowledge that he's somebody that people do not like. And I know that to whom much is given, much It's because it's my show.
Much is expected.
If it was another show, maybe the noise would not have been that much. But please forgive me. All that I have done, everything that God has used me to do on that show is by the help of the people, and I will never take them for granted.
Of course,
God bless you all. I hope I'm forgiven. This, I'm on my knees and I'm saying I'm sorry. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Mi ò mọ̀ ṣe tó, èmi náà ń gbọ́n ni, ọmọdé ni mí, and I do not claim sin to anybody. God bless you all. Thank you. I appreciate you.
Ah, I love this auntie. In fact, God bless you for coming out and to say this. Kò mo mọ̀ pé before kẹ́ tó ṣe fídíò yẹn, ti máa rò ó dáadáa, ẹ ti máa rò ó dáadáa. Ah, Olúwa, ibi ṣé kéèyàn wá grant interview tí wá dọ̀ràn báyìí torí Ọlọ́run. Ọlọ́run mọ̀ wá ṣàánú mi báyìí o, but I must do it so that people will understand. Ṣé tí ń wá gbọ̀n nǹkan tán sọ, wọ́n láwọn náà, I mean, victim rape làwọn náà. I mean, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká. Thank God that she already apologized to the public now. Ẹ má bínú nítorí Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ tán bá ti ṣẹ̀ lọ́kọ́, ẹ jọ̀ọ́, please forgive her. Now, lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà náà ni ó ní nǹkan kan tí mo gbọ́, caller kan pè wọlé lórí ètò Bàbá Kọ́lá Olóòtú tí Ọ̀gbẹ́ni Bámbam tí wọ́n ṣe, tí wọ́n kàn, tí wọ́n ṣagbátẹrù ẹ̀. Ṣé ẹ má bínú, ṣe Yorùbá tán host ẹ̀ jàre, tán jẹ́ presenter. Ẹ já gbọ́, mò ń bọ̀ o. Ẹ̀hẹ́n. Ẹ já gbọ́ láti bí báyìí.
Báwọn náà sọ̀rọ̀ gbà yẹn. Ṣé rí ọ̀rọ̀ yẹn? Bàbá Ìjẹ̀ṣà ní ẹ̀bi díẹ̀. Wọ́n ní yóò kí n dákẹ́ kù náà.
Bẹ́ẹ̀ni.
Bó tilẹ̀ jẹ́ pé gbogbo àti gbogbo ọ̀rọ̀ yẹn ń lọ, káwọn sọ pé bóyá ẹ̀rù bá àwọn àbí kí ni bọ́ọ̀tù, kò kí ń ṣẹ̀kan, kò kí ń ṣẹ̀ méjì lọ́gbọ́n wá sí kóòtù náà.
Bẹ́ẹ̀ni.
Ó yẹ káwọn náà sọ̀rọ̀ gbà yẹn. Torí gbogbo àwa ọmọ Nàìjíríà la wà lẹ́yìn wọn, la lè fẹ́ mọ bí tẹ́jọ́ yẹn dé. Àbọ̀ tá a dúpẹ́ fọlọ́run lọ́jọ́ tó ní pé Ọlọ́run padà sí wọn lẹ̀. Nǹkan àwọn náà dẹ̀ ti mọ bí táwọn náà ti fẹsẹ̀ pọ̀, èèyàn máa ń kọ́gbọ́n ni. Wọ́n ti kọ́gbọ́n kan bẹ́ẹ̀ nìyẹn.
Hello, ẹ káàsán sà, kí lórúkọ yín, bùrẹ̀ tí ń bá mi sọ̀rọ̀ sà?
Ẹ káàsán wà láti ẹ̀fùkẹ́ ní ìlú sọ̀rọ̀ láti ìlú kan Ọ̀ṣun State.
Láti Ọ̀ṣun State. Ọ̀yá pápá àgbà ẹ̀dá sí.
Ah, Iṣẹ́ ni lélẹ́yìí, but
Bàbá Ìjẹ̀ṣà fún ìsọ̀rọ̀ dànù. Wọ́n ní a ti dákẹ́ kù. Àìwòsàn ọ̀daràn. Ó ṣe dáa, ó ṣe sọ ẹni dá o. Gbogbo ẹ̀sọ́ tẹ̀lé ẹ̀yẹ ní dájú. Àìwọ́ ó ṣe ní ẹ má sọ̀rọ̀. Ṣé kò wá ní ọ̀rọ̀ tó wá yẹn? Gba ẹgbẹ́ tó ṣe pé ìjọba ni wà ní sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ yẹn ló dà.
Gẹ́gẹ́ bí táwọn èèyàn ń sọ. Hello. Hello, ẹ káàsán sà.
Ẹ káàsán sà.
Yes sà, níbo lẹ ti ń bá wa sọ̀rọ̀ yìí?
Ẹni gangan lélẹ́yìí báyìí.
Láti Ondo State, Ọ̀wọ̀ ni mo ti ń sọ̀rọ̀, Prince Ayọ̀mídé ló ń sọ̀rọ̀ láti Ọ̀wọ̀.
Látọ̀wọ̀, ọ̀yá ẹ bá mi dá sí pápápá.
Ẹ gbọ́ sí Bàbá Ìjẹ̀ṣà bó ṣe jáde dá.
Kọ́ńtà irú nǹkan bẹ́ẹ̀ ẹ̀rí kan lọ́pàá jẹ́ kí yàn rí ìṣòro.
Àmì.
Wọ́n láwọn ti encounter irú kan báyìí rí.
Ọlọ́run ló mọ ọ̀tọ̀ ọbẹ̀. Nǹkan tí ọlọ́pàá sọ fún wọn, èmi náà ń gbà yẹn ni mo gba ọmọ iṣẹ́ mo ṣe tí mò ń gbé àwọn níbọ̀. Wọ́n á ní ọmọ wọn bóyá admission ẹ̀ ò click àbí nǹkan kan bí àbúrò ló jẹ́ sí ẹ̀gbọ́n wọn tí mò ń sọ yìí. So wọ́n á gbà á sí wọn ní òkè òkú máa bá mi ṣẹ́ wọn wá ń ṣiṣẹ́ ní ṣọ́ọ̀bù mi. Nítorí tá a jọ ń gbé, èmi kàn free ẹ̀ gbà yẹn dẹ̀ ní ìmọ̀ àti àwọn mi ní iṣu, so ó wá ní access sí mi dáadáa láti máa bá mi. Òun ló ṣàyẹ̀ mi ò kí ń jókòó sí ibi iṣẹ́. Ọ̀sán ọmọ yẹn bẹ̀rẹ̀ sí kó owó mi. Ọjọ́ tí mo máa mọ̀, ó yọ 150,000. So tó bá ti wá ta ọjà, àwa máa fi owó yẹn block ọjà tó bá tà láti block. Mi mọ̀ pé wọn àti ẹ̀gbọ́n yẹn tí wọ́n jọ tó introduce ẹ̀sìn mi, wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn. So ìgbà tí mo wá mọ̀, tí ọjọ́ tí mo máa mú alẹ́ ni, so mo ṣàwà bínú pé mi.
Ẹ sọ̀rọ̀ yín yẹn pápápá, ẹ sọ̀rọ̀ yín yẹn pápápá.
Mo ṣàwà arrest yẹn. Ìgbà tí mo máa dé station, ẹ̀gbọ́n ẹ̀ yẹn gbọ́gbọ́ ló sọ fún, ọpẹ́lọpẹ́ ọlọ́pàá ló kó mi lọ. Ẹ̀gbọ́n yẹn gbọ́gbọ́ ló sọ fún gbogbo sọ pé mò ń bá òun sùn, pé mo ti rí èkó rí, mo wá fowó bẹ̀ òun. Ọ̀rẹ́ tí mo sọ fún yín sà, mo lójú wọn tí mo sẹ́.
Ní tí intel sọ ni wípé kò sí irú ẹ̀ máa ń ṣẹlẹ̀, kọ́lọ́ má jẹ́ àárẹ̀ àkúrọ́ pa ni.
Ó ń ṣẹlẹ̀ o, ó ń ṣẹlẹ̀ o.
Ẹ ṣeun, ẹ
Kọ́lọ̀ ń ṣàánú, kọ́lọ̀ ń ṣàánú, kọ́lọ̀ ń ṣàánú. Ah, ó tún wá lágbára o. Ṣẹ́yìn náà gbọ́, ṣe gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ni yìí sọ. Thank God pé Àǹtí Bíọ́lá wọ́n ti apologize. Program yìí, orí ọ̀dọ̀ bàbá Kọ́lá Olótù òní Kọ́lá yẹn ti sọ̀rọ̀. Ó dà pé ẹni tó present yẹn ni presenter yẹn ni Bam Bam. This is the man, this is the face of the man. So it is well ṣá. Thank God pé Àǹtí Bíọ́lá wọ́n ti jáde, wọ́n ti apologize. Ẹ jọ̀ọ́, yín ọmọ ilé, ẹ bá mi gba apology wọn. Eré lámàrí àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.